Èyí ni àṣírí àwọn tó pa Timothy tó tú. Ọlọ́run májẹ̀mú.
Mímọ́.
Ọba tó pọ̀ nípa àti agbára. Ìrìn àjò ọdún 2022 la kẹsẹ̀ bọ̀ yìí. Ọlọ́run wa darapọ̀ mọ́ wa.
Àmín.
Ǹjẹ́ tá a bá rẹ́nikẹ́ni tó ń bínú orí ìpín àti ìṣẹ̀dá wa torí àṣírí àwọn amòòkùnṣìkà táwa ń tú, kọ́dún 2022 yìí ó tó dá méjì, ìwọ Ọlọ́run bá wa fàjùlọ hanrú wọn.
Àmín.
Àníṣe tá a bá rẹ́ni tó ń lérí léka láti fàyè hàn èmi Àjànàkú Akéwì tàbí Alhaji Oríyọmí Hamzat tàbí Bàbá Gbàgede Ìmọ̀ àtàwọn bloggers tó dúró tìdílé Adégòkè, ọba àwọn ọba bá wa fọ̀nà ọ̀run hanrú ẹni bẹ́ẹ̀.
Àmín o Jésù.
Ẹ̀jẹ̀ Jésù kó ṣaláàbò lórí wa. Jésù agbára wa.
Àmín.
Tó bá kù dẹ̀dẹ̀ kọ́ mọ olóore ó jì sọ́fìn, ìmọ̀nàmọ́ná àṣìṣe ìmọ́lẹ̀ a sì mórí bọ́. Gbogbo ẹni ó ní amáde là ní dé bá ogun ẹkún, ogun ẹkún sáà ní nílé wọn. Bá a rẹ́ni tí ń dènà oore mi Àjànàkú, bírú wọn bá ti débi tó ga wọn padà wálẹ̀.
Èèṣẹ́ ijókíjó báyìí níjó asínwìn, ayọ̀káyọ̀ láyọ̀ dìndìnrín, ojú àtùpà báyìí lépo rẹ̀ ṣe ń jó tán, orí iṣẹ́ báyìí náà laago kúlẹ̀. Ìmọ̀tú ìmọ̀jọ ẹni tó perí ìwọ Àjànàkú Akéwì láìda, ìmọ̀tú ìmọ̀jọ ìmọ̀ ẹni ní kì í bá ní dalẹ̀. Gbogbo ẹni tó bá ti perí ìwọ Àjànàkú Akéwì láìda nílé wọn, kó ń burúkú mọ́ rẹ́ lu ń burúkú nílé wọn, kó ń burùjà ó mọ́ rẹ́ lu ń burùjà nílé wọn. Torí kíni ìran afọwọ́fọnná kan kì í dúró gbẹ́jọ́, ẹ̀là ìlẹ̀kẹ̀ kì í rójú àti bọ̀, àbátálágẹmọ bá dá sóun lòrìṣà òkè ń gbà. Ẹ má bínú o, ẹ̀yin olólùfẹ́ Àjànàkú, sáàmúnú Yorùbá ni ó yẹ lè fi bá wọn wí.
Abiyamọ ayé, ẹ ṣé o. Gbogbo ẹ̀yin tó láyé tẹ́ ẹ̀ jẹ́ kíkú Timothy Olúwadámiláre Adégòkè ó gbé, ẹ ṣé amàkẹ̀dẹ̀dúpẹ́. Àṣírí ti tú, omi tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu gbogbo ẹni ó gbowó lórí ikú Olúwadámiláre sótán. Ojú ti wá já, ojú tì yín kẹlẹ̀ǹbẹ̀ wọ̀. Ọlọ́run tẹ́mi ń sìn òdójú àdúrà kan tì mí rí. Apá yín jábọ́sẹ́, ẹ wá rí i pé ẹ ti wá gbèrè ìtìjú bọ̀.
Ẹ wọ́n ní marathon sex ló pa Olúwadámiláre. Wọ́n ní Haúsá kan ló ń lọ lórókù ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ lẹ́gbẹ̀ẹ́ igbó. Ó tẹ̀ láwọn òṣìṣẹ́ káńsù kan ni wọ́n ní kán pàṣẹ kí wọ́n lọ sí. Ẹ bẹ̀rù Olúwa tákùnlà. Wọ́n tún ló ti ṣàìsàn tẹ́lẹ̀ kó tó wá sífẹ̀, ṣé kò wá tán báyìí? Ọlọ́run ò fábòsì. Bájá pógún ọdún láyé, ẹran ògún ní í ṣe. Ẹlẹ́dàá Timothy ò sùn. Èmi mọ̀ dájú pé tẹ́ ẹ bá mọ̀ wípé ikú Timothy ni ó yọ yín ní kùmù ni, ẹ ní dẹ́rú ẹ̀ wò lásán, ẹ ní dẹ́mi ẹ̀ légbodò.
Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Apá kìíní, apá kejì, tó fi dórí apá kẹta ọ̀rọ̀ Àjànàkú lórí ikú tó pa Timothy. Ogun wíwá CCTV kámẹ́rà ló ká mi lára. Mẹ́bọ̀n sá lójọpọ̀ àwọn ọmọ Yorùbá lógún. Gbogbo ẹni bí ẹni, èèyàn bí èèyàn tí wọ́n ń fẹ́ dájọ́ òdodo, congratulations, a kú oríire. Àṣírí àwọn tó pa Timothy Olúwadámiláre ọmọ Adégòkè sì ti padà tú fáráyé. Ṣé ẹ wá rí ipò bá dánimágbowó kì í ṣègbè ìkà.
Ojú tì yín o, ẹ̀yin ìkànnìyàn tó lọ háàkì Facebook àkáǹtì Àjànàkú nítorí òdodo tó gbé lọ́wọ́. Wọ́n ní táwọn bá gbégi dínà àtijẹ àti mu ẹ̀ ẹnu àárọ̀. Wọn mọ̀ pé sẹ́tọ́ Ọlọ́run fi rán àwa nìyẹn. Oníṣàláì jẹ ẹ̀yin abatẹnijẹ́, ẹkú ìyà.
Gbogbo ẹ̀yin agbófinró tó fi dórí ọ̀gá wọn Dìísù tí ń bẹ lórí ọ̀rọ̀ yìí, ẹ ò ní ṣòfò ẹ̀mí. Ẹ̀tọ́ yín gbogbo tí ń bẹ lọ́wọ́ ìjọba lọ́ba adániwáyé ó fi lé yín lọ́wọ́ bó wọlá Olúwa. Ọkọ ọba, àdá ọba ò ní sá yín lẹ́sẹ̀, ẹ ò sì ní tẹ̀sí fojú rí. Ẹ ti wá wúwa lórí, ẹ ti jó yé wa pówó funfun ni kò tó èèyàn. Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Mo fọlọ́n búra, mo fi ọjọ́ ọjọ́ kan tí ó kù mí kú ìṣẹ̀dá mi àbáwáyé. Mo ti rí píktọ̀ ìṣẹ̀lẹ̀ yìí ṣáájú àkókò yìí, bó ti ṣe rí gẹ́lẹ́ láti mú mi rí. Káyé ó má sọ mí lẹ́nu ni. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ò jẹ́ kí làkàkà wa sọ̀rọ̀sọ̀rọ̀ ó gbé. Ọlọ́run ṣáá ló lọ́wọ́ agbára, ọba mímọ́ ló jẹ́wọ́ ara rẹ̀ nígbẹ̀yìn ọ̀rọ̀. Ẹgbọ́n náà, sáàrẹ́ ni ó gbowó kan fún mi.
Ọlọ́run kúkú lògo àṣírí. Kíkú tí ń pẹ̀lẹ́ wúrẹ́ ó má pẹ̀lẹ́ dìyẹ ṣá ló mú wá ṣiṣẹ́ akọni. Ọlọ́run ní fi sẹ́yìn ni kì í ṣàsọdùn ká máyé bíntín. Ọlọ́run ní dánilọ́lá nídìí iṣẹ́ ẹni mo fọlọ́run búra kì í ṣènìyàn. Àṣírí ti tú o, àṣírí ti tú o, ọmọ Yorùbá ẹ máa bọ̀, ẹ wá gbọ́ làbàrẹ̀ àṣírí tó tú. Gbogbo ẹni ó lọ́wọ́ nínú ikú tó pa Timothy Olúwadámiláre ọmọ Adégòkè ńlá ti rí wọn ní sísẹ̀ntẹ̀lé. Ọ̀rọ̀ tó sojú aráàlú ò farasin sóun ló dífá fẹ́rọ CCTV kámẹ́rà tó ká gbogbo wọn. CCTV kámẹ́rà ń bẹ lọ́wọ́ àwọn ọ̀gá ọlọ́pàá níbi tí wọ́n ti lọ kógun ja Olúwadámiláre látojú oorun, níbi tí wọ́n ti lọ di pàǹpá táwọn olórí burúkú lọ gbẹ̀mí ẹ̀.
Ayé le o, ayé le o, ibo sí o, ayé dorí kodò kò yé mi. Àmọ́rí àǹtí Tọ́pẹ́ ẹ̀kọ́ ó mà ṣe o. Sáà tún lè máa sọ pé kí wọ́n tó gba àwọn èèyàn sí òtẹ́ẹ̀lì láti lọ́ọ̀jì, kí wọ́n máa gbà wá láàyè láti máa fàdá sígbèrè wa bí o. Ìwọ Ọlọ́run ó máa gbá ní. Bẹ́ẹ̀ lọmọ yahoo yahoo kan náà tó lọ yọjú awẹ́lẹ́wà kan sínú òtẹ́ẹ̀lì níbẹ̀rẹ̀ ọdún yìí. Ẹ máa ríran wò. Àjànàkú rí fílẹ̀ nínú tíráàkì tí ó tẹ̀lé yìí. Ẹ rojú ọ̀bàyéjẹ́. Tá a bá tiẹ̀ rẹ́ni tó mọ ọmọ yahoo yẹn kí wọ́n bá wa mú. Àti gbọ́ pé ó ti sọ pé òun kó lọ sílùú Èkó láti lọ máa dábí ẹ̀dùn rọ̀ bí òwe lọ́pọ̀ oṣù sẹ́yìn. Gbogbo àwọn ọ̀bàyéjẹ́ pátá láwọn apanilẹ́kúnjayé lọ́lọ́run máa ṣe kíni, lọ́lọ́run máa bayọ̀ wọn jẹ́ nínú ọdún yìí.
Àjànàkú ṣé kò yẹni lẹ́nu pé aago 12 òru làwọn èèyàn yìí wọlé. Aago 12 ni wọ́n wọlé tọ̀ Timothy níbi tó ti ń sùn jẹ́jẹ́. Ojú oorun sá ni wọ́n ti mọ́mọ́ ológo pa. Wọ́n dì í lókùn bí ọ̀daràn. Wọ́n kà sínú páálí bí ẹja òkú Èkó. Gbogbo bí wọ́n ti ṣe ń gbé jáde títí tó fi dénú búùtù mọ́tò wọn ń bẹ nínú àká. Bọ́lọ́run bá ṣe tán láti túṣẹ́ ọwọ́ ẹni bí wẹ́rẹ́ níṣẹ́ Olúwa kò gba wàhálà.
Mo fẹ́ kó máa yé ẹ̀yin olólùfẹ́ Àjànàkú. Ṣe é ráwọn tọ́lọ́ ń tú àṣírí wọn fòye. Wọ́n ní ohun tí wọ́n fi ń mẹni tó ní burújí ajé lára o. Lọ́gán tírú ẹni bẹ́ẹ̀ bá ti ṣẹ́rí wọnú òtẹ́ẹ̀lì wọn ni wọ́n ti máa mọ ẹni tí ó lógo yẹn lára. Ṣáájú àkókò kí wọ́n tó pa olóògbé Timothy ni wọ́n ti rí ògo lára ẹ̀. Ó lè jẹ́ lára tó wẹ̀ ilé ìgbafẹ́ tó rómọ̀dí ni wọ́n ti rí ògo ńlá tí ń bẹ lára bàbá ìbejì. Ó lè jẹ́ bedsheet tó sùn lé tàbí duvet tó fi bora nígbà tó kọ́kọ́ wá lọ́ọ̀jì sọ́dọ̀ wọn. Ah, ayé mà le o, ayé mà níkà o. Ọjọ́ tí olóògbé padà wá yẹn ni ìkan nínú àwọn receptionist yẹn ti ta àtìláwí lé lólobó pé big fish tẹ́ ẹ expect yẹn ó ti dé o. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n lọ di pàǹpá, àti bàbá àtọmọ àti wọ́n mọ̀ṣúdù kan, the partner in crime. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n wọlé tọ̀. Esther tó jóbìnrin òun yẹn ló máa ń fọ bẹ́ẹ̀dì tẹ́jẹ̀ bá. Ọlọ́run ẹ̀ ní kú re o, àfikọ́ Ọlọ́run ó gbani.
Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Mo ní bí rọ́bà lọ fógún ọdún, ọjọ́ kan ṣoṣo lòtítọ́ bá tí ó fìdí rẹ̀ jóná. Gbogbo ẹ̀yin tí ń tùtùkùtù sí wa lára, ṣé ẹ wá rojú ayé bebójú yìí ti wá jẹ. Àjànàkú akéwì kì í bá ní sí nídìí ọ̀tẹ̀ òun rìkí sí. Bó bá ṣe rí gẹ́lẹ́ la ó sọ ní tiwa, ọ̀rọ̀ kì í mì níkún àgbà. Ọba ńlá bàbá tí gbọ́gbé aláìlẹ́nìkan àwa dúpẹ́. Ọba tí gbọ́gbé àwa mẹ̀kúnnù amàkẹ̀dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Olúwa. Àṣírí tú, Ọlọ́run tí ò fẹ́ bò sí, adúpẹ́ tó ń gbogbo tún sojú wa. Àṣírí àwọn amòòkùnṣèkà ẹ̀dá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ọdún 2022 kò láṣegbé. Gbogbo ẹni ibi tí ń ni wá lára pátápátá, àṣírí wọn ò ní bò. Àjànàkú ibi àwa ń lọ ládé yìí o. Iṣẹ́ tó kù ọwọ́ èmi pẹ̀lú ẹ̀yin ọmọ Nàìjíríà ló kù sí. Ibikíbi ọ̀nà kọ́ọ̀nà tẹ́ ẹ bá ti kófìrí Rahim ọmọ Adédoyin, ẹ fi tó wa létí kọjọ́ tó tẹnu bépo. Bí ṣe Mọ̀ṣúùdù tàbí Esther tí fọ bẹ́ẹ̀dì ẹ̀jẹ̀ ńlẹ̀ sì gbámú. Ẹ sá ti jẹ́ ó tó wa létí o, wá jọ débẹ̀ ní wàràwàrà. Gbogbo ẹ̀yin òmùgọ̀ ènìyàn tẹ́ ẹ lọ ń fẹnu àléébù kọlu ìlú Ilé Ifẹ̀, ẹ lọ sọ́ra yín o. Ẹ má tàpá sórí ìrùn àwa Yorùbá mọ́.
Olóríire ìlú olókìkí, ìlú ọmọlúàbí, ibi tójúmọ́ retí gbé mọ́ wá ni ẹ ṣọ́ra yín, ẹ má sọ wá lẹ́nu. Bójú ọ̀run ti ṣe ní funfun tó, kò ní ṣaláì labà wọ́n. Kàńdá tí ń bẹ nínú ìrẹsì, ibi gbogbo ni wọ́n kún sí o. Kì í ṣèlú Ilé Ifẹ̀ nìkan làwọn ìkà èèyàn yìí wà.
Ẹ má sọ wá lẹ́nu nílùú Ilé Ifẹ̀ o, kò síbi tí wọn ti ń kádìí alẹ̀. Kọ́lọ́run túbọ̀ máa tú àṣírí àwọn ọ̀bàyéjẹ́ àwọn ẹni ibi ni. No wonder abalajọ táwọn fans Àjànàkú tó ń expect láti wá síbi get together ọdún yìí, owó lásán ni wọ́n fi ránṣẹ́. Wọ́n lẹ́rù hòtẹ́ẹ̀lì táwọn fẹ́ lọ́ọ̀jì sí wọ́n ló ń bà wọ́n. Ah, ó mà ga o, ẹrú kan a máa mú ní búgba ẹrú o. Mo mọ̀ pé a ò ní sí ìrìn lágbára lọ́wọ́ Elédùmarè.
Tó oyin ṣe tán, oyin lọ́nù kókó igi ìran táwọn afẹ̀m̀bòjò wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ máa lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànú akéwì táyé ń wí. Àgbọn olóko ni mí, bàbá tí sojú alábòsí kàṣà kàṣà. Ẹ lè lọ láìkí péèjì mi, Àjànàkú Akéwì lèmi ń jẹ́. Bí sórí YouTube, Babátúndé Àjànàkú náà ni. Bí sórí WhatsApp lẹ́yìn tí fẹ́ bá mi lálejò, ẹ jẹ́ á lọ pàdé. Ohun tó dá mi lójú ni èmi gan lẹ́ẹ̀padà bá ń bẹ̀. 08124907988 lẹ́ẹ̀kan sí 08124907988. Ìpàdé wa wọ̀ bí ọjọ́rọ̀.
Gbogbo wa láríra wa. Ó ṣe burúkú ló báyọ̀ láàyò, ìwọ máa ṣe lọ. Bó bá ṣe pé rere ló máa mọ̀, ṣàtì máa ṣe lọ. Iṣẹ́ burúkú ló báyọ̀ láàyò, ìrẹ́ máa ṣe lọ. Ẹni bá ṣe rere ní tiẹ̀, ẹ jẹ́ kó máa ṣe lọ. Òun dájú, ọjọ́ kan ń bọ̀. Òun dájú, ọjọ́ kan ń bọ̀. Gbogbo wọn bá ń gbèsè ní kọ̀ọ̀kan, la ó gbé sí gbangba. Gbogbo wọn bá ń gbèsè ní kọ̀ọ̀kan,